Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o, gbogbo ọmọ Yorùbá. Ọdẹ ọdún bí ṣe dáadáa làbálẹ̀. Bẹ́ẹ̀ ni, Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe é. Ǹjẹ́ ẹ ti gbọ́ lọ́wọ́ yìí, Sultan Sokoto àti àwọn ọmọ Yorùbá kankan, in fact, ẹ jẹ́ ká dá orúkọ wọn, àwọn èèyàn bíi Mufti Ìwó, gẹ́gẹ́ bí àwọn kan ṣe ń pè é, àwọn èèyàn bíi Olúwo ti ìlú Ìwó, tó jẹ́ wípé wọ́n ń support Sharia. Àwọn ọmọ Yorùbá ti pariwo síta o. Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ Yorùbá wọ́n ti pariwo gbogbo wọn síta pé ẹ wo, ẹ lọ bá wa arrest Sultan Sokoto, nítorí wípé àṣírí ẹ̀ ti tú o. Bí gbogbo ọmọ Yorùbá ṣe ń pariwo pẹ̀lú àwọn ìròyìn tó ń dé bá alákòókò ọ̀wọ̀, in fact, mẹ́wàá ń ṣẹlẹ̀ ń junior. Bẹ́ẹ̀ ni, ẹnì kan ló mọ̀. Àṣé gbogbo bí àwọn agbésùnmọ̀mí bí wọ́n ṣe ń pa àwọn ọmọ ìlú lọ́tùn lósì, àṣé kò ṣẹ̀yìn àwọn èèyàn báyìí. Ìdí táwa fi mọ̀ rèé, láìpẹ́ yìí ni Sultan ti Sokoto ó ní pé kí ìjọba kan bá wọn yọ new Minister of Defence, ìyẹn Christopher Musa, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wọlé. Ẹ mọ̀ pé láti ilẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò mọ̀ pé Christopher Musa ó ń ṣiṣẹ́ rabidun, ó ń ṣiṣẹ́ ńlá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ò mọ̀, ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀. Láìpẹ́ ni àṣírí yẹn wá ń jáde pé, ah, Christopher Musa tẹ̀ ń rí yìí, ah, àṣé èèyàn gidi ni o. Ah, ó shock everybody. Lọ́wọ́ ta ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Christopher Musa ni ó jáde tán. Ó ní Fúlàní tí wọ́n bá mú, kò yé yín, ó ní ẹni Fúlàní tí wọ́n bá gbá mú, táwọn sójà bá gbá mú, táwọn ọlọ́pàá bá gbá mú ni, tó bá bá ìbọn lọ́wọ́ ẹ̀, kàn pa dànù. Ó shock yín. Bẹ́ẹ̀ ni, ó ní ẹni Fúlàní sẹ̀ tẹ́ bá bá ìbọn lọ́wọ́ ẹ̀, ẹ pa dànù straight. Eléyìí ló wá mú kí Sultan Sokoto ní ẹ wo, ẹ bá wa yọ Christopher Musa. Ó ṣà ń pe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lemọ́lemọ́. Ẹ wo, ẹ yẹ ká máa dúpẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ṣe léyìí náà o, tí wọ́n fi gbé Christopher Musa wọlé as Minister of Defence. Ẹ wo, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ tí a mọ̀, ṣùgbọ́n ká máa dúpẹ́ pé Elédùmarè ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ àdúrà wa. Ní kété tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu rí i pé àwọn ìjọba Amẹ́ríkà wọn ò máa fẹ́ believe àwọn lórí bí gbogbo ẹ̀ ṣe ń lọ, bàbá ìwà wò pókè ẹ, kàkà kẹ́yìn Fúlàní ẹ, kàkà kí ẹ bá mi kẹ́ bá yé mi jẹ́, ẹ kàkà kẹ́ bá yé mi jẹ́, kẹ́ bá ìjọba mi jẹ́, kò sí wàhálà, àwọn lára yín náà ni máa lò. Kò yé yín. Ọmọ North náà ni Chief Minister of Defence tuntun, Christopher Musa. Bàbá Tinubu ní pé òkè, kò sí wàhálà, lára àwọn èèyàn yín náà ni máa lò tí mo mọ̀ pé ó ń ṣiṣẹ́ bí iṣẹ́. At least a ti gbọ́ àwọn oríṣiríṣi iṣẹ́ tí wọ́n táwọn èèyàn ń sọ nípa Christopher Musa pé ó ń ṣiṣẹ́ rabidun. Òun náà ni máa lò sí yín lọ́wọ́ yìí. Ó wá dàbí ìgbà pé wọ́n fẹ́ máa jẹra wọn lẹ́sẹ̀. Èwo ni wípé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kan yọ Christopher Musa dànù? Wọ́n ti rí i pé àṣírí àwọn ti tú. Èwo ni pé kí Sultan Sokoto kó máa jáde, kó máa ṣe bíi pé ó nífẹ̀ẹ́ ọmọ ìlú? Láìpẹ́ la gbọ́ tó ń bá àwọn èèyàn ẹ̀ wípé ẹ báwo ni ẹ̀yin náà ṣe máa wúrú wà báyìí, tẹ́ máa ṣe gbá, tẹ́ máa ṣàwo. Story for the gods. Now àṣírí ẹ̀ ti tú lẹ́yìn tí Christopher Musa tó ní pé Fúlàní kí Fúlàní tẹ́ ẹ bá gbámú, ẹ pa wọ́n dànù. Lọ́wọ́ yẹn, ọmọ Yorùbá, ẹ máa pariwo wọn síta pé àwọn ò fẹ́ Sharia law, a fẹ́ Sharia nílẹ̀ Yorùbá, nítorí pé wọ́n fẹ́ gba ọ̀dọ̀ Mufti Ìwó àti Olúwo Ìwó, wọ́n fẹ́ gbà wọlé sí ọmọ Yorùbá lára. Àwọn òdẹ̀ nígbà gbogbo ọmọ Yorùbá náà, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo pé ẹ wo Mufti Ìwó àti Olúwo Ìwó, wọ́n ń ṣe agbẹnusọ Yorùbá o. They are not our representative at all, nítorí pé àwọn ará bíi most of àwọn tẹ́ ń rí, àtọ̀ Fúlàní ni wọ́n fi bí wọn.
Ìdí rèé tó fi jẹ́ wípé ó di dandan wọ́n máa máa ṣiṣẹ́ fún Fúlàní ni. Wọ́n lè máa sọ Yorùbá, àìmọye àwọn Fúlàní tó ń sọ Yorùbá tó ń wà ṣe gbogbo wọn wà ní Ìlọrin bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni àṣírí wọn ti tú lọ́wọ́ yìí. Gbogbo ọmọ Yorùbá ti pariwo síta pé ẹ wò, kí ìjọba kí wọ́n arrest Sultan Sokoto. Bẹ́ẹ̀ ni, ẹ arrest ẹ arrest Sultan Sokoto, ẹ dẹ̀ arrest Mufti Ìwó àti Olúwo of Ìwó, nítorí àwọn eléyìí ni wọ́n fẹ́ bayé àwọn ọmọ ìlú jẹ́. In fact, wọ́n fẹ́ da ilẹ̀ Yorùbá rú. Gbogbo àwọn ọmọ Yorùbá ti já. Èwo ni wípé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó yọ Christopher Musa? In fact, gbogbo ọmọ Yorùbá, bá a ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, máa gbàdúrà fún Christopher Musa o, nítorí pé Ọlọ́run ń lo máa yẹn. Tí ẹ bá rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn agbésùmọ̀mí wọ́n tún padà sí ilẹ̀ North lọ́hùn, kò yé yín. Ẹlẹ́yìn tán ti rí wípé, ah, ó dàbí pé Minister of Defence tó wọlé yìí, tó jẹ́ pé ọmọ Yorùbá ló mú wọlé, kò ní gbà o. Ẹ̀yin náà mọ bó ṣe ń lọ náà, a fẹ́ ṣiṣẹ́ takuntakun nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ gẹ́gẹ́ bí olóyè Sunday Igboho náà ṣe wọlé tán ní gbogbo time yẹn, ẹ̀rù bà jìnnìjìnnì bá àwọn Fúlàní, gbogbo wọn sá padà sí. In fact, tẹ bá rí bó ṣe ń lọ sìn, tẹ bá rí bó ṣe ń lọ sìn ìpínlẹ̀ Plateau, ibẹ̀ ni àwọn agbésùmọ̀mí wọ́n wá padà sí. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ ni ìpínlẹ̀ Plateau ni àwọn agbésùmọ̀mí wọ́n padà sí, tí wọ́n dẹ̀ ń ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú abẹ́ẹ̀rí nǹkan bí. Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. Lọ́wọ́ yìí, gbogbo ọmọ Yorùbá, ẹ máa pariwo wọn síta. Ẹ ẹ ẹ kí ló ń pè é? Mufti Ìwó, Olúwo Ìwó àti gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ tó yẹ pé wọ́n wá láti ìlú Ìwó ńbẹ̀ yẹn. Àwọn Fúlàní ní ọmọ Yorùbá Fúlàní, àwọn ló kún àárín wọn. They are not our representative o. The only representative tá a ní, agbẹnusọ ilẹ̀ Yorùbá, ojú olóyè Sunday Igboho àti bàbá wa Professor Banji Akíntóyè, àwọn tí a mọ̀ pé òkè a tì í síwájú. Ẹnìkan anything táwọn eléyìí bá sọ, òun làbẹ́gẹ́. Èwo ni pé kí Mufti wo máa sọ pé ẹ ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn Sharia listing, a máa tẹ́tí sí àwọn nǹkan kan nù ẹ̀. Kò sí nǹkan kan tá a fẹ́ gbọ́ látẹnu yín. Bẹ́ẹ̀ ni, kò sí kankan tá a fẹ́ gbọ́, nítorí wípé ọ̀bàyéjẹ́ ni gbogbo wọn, ọ̀bàyéjẹ́ ni gbogbo yín. Àṣírí wọn ti tú o. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ń wá bí wọ́n ṣe máa mú Christopher Musa, wọ́n fẹ́ mú balẹ̀. Tí gbogbo yín tẹ́ bá ń follow, ìwọ tó bá ń follow dáadáa, ẹ rántí pé Very Dark Man jáde láìpẹ́ yìí. Ó ní pé ṣé ẹ rántí wípé Christopher Musa pe òun nígbà tóun lọ sí Yelewata? Gbogbo ayé náà la rántí ìjàmbá tí àwọn Fúlàní tí wọ́n ṣe ní Yelewata, tí wọ́n dáná sun gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Benue, tí wọ́n sun wọ́n ní ìsun kọ́kàn, sun àwọn èèyàn lóríṣiríṣi, tán dáná sun wọ́n. Ààrẹ anybody tó lọ, Very Dark Man nìkan ní media, one man media ni o, òun nìkan ló dá lọ tí ó dẹ̀ tú àṣírí yẹn síta. Ẹ jẹ́ mọ̀ wípé Christopher Musa ó dìídì pé Very Dark Man láìpẹ́ pé, wo Very Dark Man, mo need help ẹ, pé torí pé bí gbogbo ẹ ṣe lọ ń gbà yẹn ní ìpínlẹ̀ Benue tí wọ́n dáná sun àwọn èèyàn lóríṣiríṣi, pé ìwọ nìkan, pé mo rí pé akínkanjú èèyàn ni ẹ. According to Very Dark Man, Very Dark Man gan wá sọ pé àpẹ́rù gan wá ń bá òun pé, ah, èho Minister of Defence mà ló pò òun, ṣé kò ń ṣe pé òun ti ṣẹ̀? Ṣùgbọ́n at the end of the day, ó ní pé òun need assistance Very Dark Man, pé ẹ gbogbo nǹkan tó rí, gbogbo nǹkan tó rí ní ìpínlẹ̀ Benue, mo fẹ́ kó já mi sí àwọn kankan ṣẹ́yìn náà ríṣẹ́ pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu báyìí. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀, Christopher Musa ó ti rán àwọn sójà ya wọgbó. Anybody tẹ́ ẹ bá rí tó bá jẹ́ pé kí ló ń pè ẹ́, ó péré ní dẹrandẹran pẹ̀lú tí wọ́n dẹ̀ lọ bá ìbọn lọ́wọ́ ẹ, kán ní kán pa ẹ́ dànù. Gbogbo time pé repentant Boko Haram tí gbogbo wọn ń dálẹ̀, ẹ wò ìyẹn, ayé gbóyè ayé yẹn ò yọ mọ́ o. Ó ti ní wípé a gbọ́dọ̀ make sure pé a mú àwọn ará bíi balẹ̀, bí bẹ́ẹ̀ kọ́, wọ́n máa mú àwọn balẹ̀ ní o. Gbogbo àná la rántí general, brigadier general tí àwọn Agbésùnmọ̀mí tí wọ́n padà nù. It can happen to anybody. Bí Christopher Musa ṣe wà ń bẹ̀ yẹn, wọ́n ń dẹ ọdẹ ni, ṣùgbọ́n Elédùmarè ò ní gbà fún wọn. Lọ́wọ́ yìí, gbogbo ọmọ Yorùbá ń pariwo, ẹ lọ bá wa arrest Sultan ní Sokoto, ẹ arrest Mufti Ìwó, ẹ arrest Olúwo ti ìlú Ìwó, ẹ gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀. In fact, wọ́n tún dárúkọ Matawalle, ẹ arrest gbogbo wọn. Ẹ kí ìjọba ẹ gbìyànjú kẹ́ ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́. Ẹ orílẹ̀-èdè Yorùbá, ẹ bí wọ́n fẹ́ o, ẹ bí wọ́n kọ̀, Yorùbá Nation ó ti di dandan, nítorí pé àwọn gbogbo náà là ń gbọ́, àwọn Amẹ́ríkà, ẹ àṣírí ti tú sí wọn lọ́wọ́. Wọ́n ti mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn, tí gbogbo nǹkan táwọn èèyàn ń pariwo, tòótọ́ ló ń ṣẹlẹ̀. Gbogbo àwa ọmọ Yorùbá tá à ń pariwo lọ́tún lọ́sì, tá a ní wípé a fẹ́ lọ ń lọ wa, àwọn kan ti wá rí ìdí tá a fi ń pariwo báyìí. Ṣẹ́yìn náà rí bó ṣe ń lọ? Àfi kí Elédùmarè kó túbọ̀ máa ràn wá lọ́wọ́. Oòduà Nation lọ́nà àbáyọ. Àníríjù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣàtẹ́lẹsẹ̀ abẹ̀nàwọ̀, ẹni tó bá lámábọ̀ òun là ní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.